A kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire, a kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Ǹjẹ́ kí la mú wá sí etí ìgbọ́ yín lénìí? Nípa ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn àgbẹ̀ nípakúpa, tó jẹ́ wípé tán bá ti kó màálù wọn lọ jẹ oko àwọn àgbẹ̀, lẹ́yìn ìgbà tán bá jẹ gbogbo nǹkan táwọn àgbẹ̀ gbìn tán, táwọn àgbẹ̀ bá sọ̀rọ̀, wọ́n á tún pa wọ́n nípakúpa. Ṣé ẹ mọ̀ pé a ti jáde time without number wípé àwọn Fúlàní ṣì ń pa àwọn ìran Yorùbá lóríṣiríṣi? Ṣe rí àwọn tó wà ní àwọn village láwọn ìgbèríko sí ìgbèríko, àwọn ni wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní, wọ́n ń pa àwọn àgbẹ̀ lójoojúmọ́. A dẹ̀ ń sọ wípé a níjọba nílùú. Ṣe rí wípé àwa Yorùbá a kì í tẹ̀ lótìtọ́? Tá a bá tẹ̀ lótìtọ́ ni, ìyẹn àwọn gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá ni mo ń bá wí o. Ṣèbí nǹkan tí ọmọ Adéyẹmọ, ìyẹn Sunday Igboho Òòṣà, owó baba dami, ṣèbí nǹkan tó ń jà fún náà leléyìí, wípé kí àwọn Fúlàní má pa àwọn ìran Yorùbá mọ́. Nígbà táwọn àgbẹ̀ ò lè lọ sóko, tí wọ́n lè lọ sódò, ṣèbí nǹkan tó gbé ọmọ Adéyẹmọ dìde nìyẹn wípé ẹ̀yin Fúlàní ẹ̀ lè wá máa pa ìran mi. Nǹkan tí ọmọ Adéyẹmọ dìde fún nìyẹn o. Òun ló jẹ́ kó ọmọ Adéyẹmọ, ìyẹn Sunday Igboho Òòṣà, ló jẹ́ kó di èrò Kòtónú. Níbo wá lóòótọ́ wà báyìí? Nǹkan tí ọmọ Adéyẹmọ dẹ̀ dìde fún, ó dẹ̀ tún sì ń ṣẹlẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn. Àwọn Fúlàní sì ń continue láti máa pa àwọn èèyàn. Ẹ wá ń sọ fún wa pé oúnjẹ wọn. Báwo ni oúnjẹ ò ṣe ní wọ́n? Oúnjẹ máa wọ́n kókó, máa wọ́n gógó nílùú ni. Nígbà táwọn àgbẹ̀ ò bá lè dáko mọ́, tó jẹ́ wípé táwọn àgbẹ̀ bá lọ sóko, àwọn Fúlàní ń pa wọ́n nípakúpa ni. Oúnjẹ máa wọ́n nígbà tẹ́ ẹ̀ bá lè gbin nǹkan lórí ilẹ̀ tí yín mọ́, tó jẹ́ wípé wọ́n ń kó oúnjẹ tí ẹ ń jẹ, wọ́n ń kó wá láti ibi tó jìnnà. Àwọn tó kó wá yẹn, wọ́n á yọ owó mọ́tò, wọ́n á yọ owó gbogbo wàhálà tí wọ́n fi kó wá. Òun lẹ ṣe máa rí wípé tán bá gbé oúnjẹ délẹ̀ Yorùbá, oúnjẹ yẹn á wá wọ́n gógó, nítorí wípé àwọn àgbẹ̀ ò ráyè dáko mọ́ ni, àwọn Fúlàní ń pa wọ́n nípakúpa. Ṣé èmi àti ẹ ti wá rí ìjà tí olóyè Sunday Igboho ń jà wípé kí àwọn Fúlàní kí wọ́n má pa ìran Yorùbá mọ́? Mo mú fídíò kan wá fún yín kẹ́ ẹ wá wò bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá. Kì í ṣe eléyìí nìkan, eléyìí tẹ́ ẹ gbọ́ lẹ gbọ́ o. Àìmọye àwọn tó ń ṣe àgbákò àwọn Fúlàní ní gbogbo ní àwọn tó wà ní village káàkiri, tó wà ní ìgbèríko sí ìgbèríko, tí wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní lójoojúmọ́, tèmi àti ìwọ ò gbọ́, tí wọ́n ní fóònù lọ́wọ́ débi pé wọ́n máa gbé wá sórí Facebook. Wọ́n ń pa thousand ọmọ Yorùbá lójoojúmọ́, wọ́n fi style style reduce the population ìran Yorùbá. Ṣé mi àti ẹ ti wá rí iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ń ṣe? Ṣé òótọ́ wá wà nílẹ̀ Yorùbá báyìí? Ṣé ó yẹ kí ọmọ Adéyẹmọ, ṣó yẹ kó wà níbi tó wà yẹn? Ó mà ṣe o. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn wọ̀n wá. Ẹ jẹ́ á jọ wo fídíò yẹn kẹ́ ẹ wò bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá lójoojúmọ́ nílùú tó lọ́ba tó níjòyè. Ó yẹ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ á jọ wo fídíò yẹn.
Mi náà mò ń lọ gbé púpọ̀ òkú wọn. Àwọn fọ́tò tí mo yà, bóyá mo mọ̀ pé mo fẹ́ bá ru yín pàdé lẹ́ni, máa kó àwọn fọ́tò yẹn wá. Pàbídà ló wà ní chairman local government Ayétòrò ńgbà yẹn. Pàbídà wá títí dé oko ọ̀dọ̀ mi. Òun gan wò ó mi orí báyìí pé ẹ wo bàbá yìí, ó ń jìyà. Bí ó bá pa màlúù, pa Fúlàní soko yìí, kò síjọba fẹ́ débi yìí ó fẹ́ sọ̀rọ̀. Láyé gbà yẹn ń gbò wà lórí àlefa tó dóko ọ̀dọ̀ mi níbi wọn ba gbogbo kòkó. Bí kòkó bá ti so báyìí, wọ́n ń jẹ́ sára agi ni. Ẹ lè rí pákí gbogbo nǹkan yẹn ń gbèsè kò náà ń parí, Fúlàní ń parí ẹ̀ ni. Bẹ́ẹ̀ gbin ẹ̀wà, mo gbin àgbàdo, àwọn àgbàdo yẹn ó tó bíi éka 2. Àwọn sólò yẹn ó so oògùn tó báyìí, ó kó ká sọ pé bí ọ̀sẹ̀ kan ká gé e làwọn màlúù dé, wọ́n jẹ gbogbo ẹ̀mí ò rí ẹyọ kan ṣo hanú ẹ̀. Ẹ lè rí èpo ẹ̀ kíní igi yẹn, ẹ lè rí lórí ìdó, wọ́n parí ẹ̀ pátápátá.
Ìbọn bẹ̀rẹ̀ sí í dún ní gbogbo ìlú.
Obìnrin ọkọ máa sá lọ ibi ọ̀n sáré gbà ní kò lọ sí Republic of Benin.
Nǹkan yẹn bẹ̀rẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́tipẹ́, tó jẹ́ pé ó so affect agbègbè wa lọ́hùn yẹn. Àgàgà ní dry season, àwọn èèyàn ò kí ń lè lọ sí oko. Àwọn tó ti dáko ọdún, wọn ò kí ń lè kó èrè oko wọn ní gbogbo period of that time tí nǹkan yẹn bá ti bẹ̀rẹ̀, torí time tílẹ̀ bá gbẹ tí kò sóòsómi làwọn darandaran yẹn máa ń wá, wọ́n máa occupy gbogbo agbègbè yẹn. Gbogbo iṣẹ́ táwọn àgbẹ̀ wa ti ṣe sílẹ̀ bí oko ọdún, time tó yẹ kán kéré ẹ̀ làwọn máa kẹ́ran dé, wọ́n máa jẹ gbogbo ẹ̀. So anybody tó bá dẹ̀ fẹ́ sọ ńgbà yẹn, wọ́n máa yìnbọn fún un. Èyí tí wọ́n bá yìnbọn fún un, wọ́n máa gún ní àwọn sword wọn, idà wọn tó ń mú kiri, wọ́n máa tẹ́ bá rí bọ́n ṣe ṣàwọn èèyàn, ó burú.
Haúsá ó panilẹ́kúnjayé gidigidi gan. Bàbá ọkọ mi ó kọ́kọ́ pa àtọmọ ẹ̀, ó jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀ ní oníbánitọ́ ọmọ iná sánà. Àwọn panilẹ́kúnjayé gidigidi gan.
Ìjọ Sunday kan ní wọ́n pa ọ̀nà, ìjọ Jímọ̀ ní wọ́n pa ọ̀nà lé Ìgbòrọ̀. Ó di ìjọ Sunday, ọ̀nà Ìgbòyì wọ́n pa ní ọbẹ̀. Ìjọ kejì, ìjọ kẹsàn, ọ̀nà mẹ́rin àwọn yóò tẹ̀ palẹ̀ ẹ lọ́wọ́ Ìgbòyàn kọ̀ níye ní wọ́n tó ṣẹ̀ṣẹ̀ á pa ọ̀nà mẹ́rin sí lápapọ̀ lójú ọ̀nà lórí lágbo Èkó mi, lágbo Èkó mi pákó bẹ̀. Ó di asá ní wọ́n bá sun ọ̀nà múlé. Kò tiẹ̀ ní, kò ní nǹkan kan pé ń rókú ẹ̀ gangan, ó ti gbẹ gangan gangan lẹ́dọ̀ ẹni bí kò kú ẹyẹ lágbọ̀n. Ọlọ́mọ kò àwa ọkùnrin kan ṣe ẹ̀, àwa ọkùnrin wọn yòókù ni a kò rí nǹkan kan. Ebi la lò pa abẹ́ ọ̀sẹ̀ 2, a kò rí nǹkan ebi ó ṣe náà lójú.
Kò ń ṣe nǹkan kékeré o, because ní gbogbo time yẹn náà, àwọn ọmọ ò kí ń lè lọ school. Ó so affect future àwọn èèyàn wa gan. That is why mo ń pray pé mi ò bẹ́ lọ́run rú ẹ̀ mọ́. So Ọlọ́run ní jẹ́ ká rí rú ẹ̀. To the extent of ṣé mọ̀, èèyàn tó ṣe wàhálà, kéèyàn tó dáko kò easy. Àgbẹ̀ làwọn òbí tiwa náà, á mọ nǹkan tó wà ń bẹ̀, àdẹ̀jọ ṣe rí. So kéèyàn wá ṣe gbogbo nǹkan yẹn tán, time tó yẹ kó kéré ẹ̀, bí wọ́n fẹ́ fowó ẹ̀ jẹun, àwọn fẹ́ fi rán ọmọ lọ school, káwọn kan wá dé nítorí personal business, self business wọn tó yẹ pé ń ṣe fún government. Tẹ́ bá tẹ̀ ń ṣe fún ìjọba gan, tí yẹn ló ní pé kẹ́ máa fi affect, kẹ́ máa fi pa àwọn kan lára. So gbogbo kinní yẹn ó ń di wàhálà. Tá bá dẹ̀ kó case yẹn lọ sí ọgbà ọlọ́pàá ńgbà yẹn náà, àmọ́ gbogbo bó ṣe ń àkànrí pọ́n lu ẹsẹ̀ látòkè, gbogbo ẹ̀ náà máa dáná, àwọn èèyàn náà máa tún tì mọ́lé. Àwọn tó pa àwọn èèyàn wọn àbí tán ba oko wọn jẹ́ náà máa tún rope, wọn á parọ́ mọ́ wọn, lè náà pa màálù àwọn, wọn lè náà ló pa àwọn. So ẹ̀ dáadẹ́ ní evidence kankan.
Àwọn Haúsá ó panilẹ́kúnjayé gidigidi gan.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣé ẹ ti wá gbọ́rọ̀? Ẹ wò bí àwọn ìran Fúlàní darandaran bí wọ́n ṣe ń pa ìran Yorùbá nílùú tó ní gọ́fìmẹ̀ntì, nílùú tó ní ẹni tó ń darí ẹ̀. Ẹ dúró ná, ṣé kò sí security kankan ní Nàìjíríà ni? Bọ̀ tí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀, bóyá wọ́n fẹ́ dìbò ní Nàìjíríà, ọ̀ wọ́n fẹ́ lọ mú àwọn ọmọ yahoo kan, ọ̀ nǹkan kan ṣẹlẹ̀, ẹ máa rí tí Nigerian government máa kó àwọn security tó máa kó wọn jáde lóríṣiríṣi pẹ̀lú ammunition gidi. Ṣùgbọ́n látìgbà tí àwọn Darandaran yìí, àwọn Fúlàní tán ti ń pa ìran Yorùbá, tán ti ń pa àwọn Nigerians, Nigerian government ò kó àwọn security lọ sínú igbó tí àwọn Fúlàní yìí wà láti lọ fi flush àwọn Fúlàní yìí dànù. Ẹ̀dùnà, ṣé kò máa surprise yín ni? Débi-débi wípé Nigerian government tún sọ fún wa wípé àwọn fẹ́ kó àwọn sọ́jà, àwọn ọmọ ogun lọ sí Niger. Ẹ máa gbọ́ o, wọ́n fẹ́ kó àwọn ọmọ ogun lọ sí Niger láti lọ fi gba ìjọba lọ́wọ́ àwọn sọ́jà tó fi agídí gba ìjọba lọ́wọ́ àwọn alágbádá. Àbí Nàìjíríà ní àwọn ọmọ ogun yẹn, Nàìjíríà ò lè kó wọn lọ sínú igbó láti lọ fi flush àwọn tó ń pa ìran Yorùbá, tó ń pa àwọn Nigerians, láwọn darandaran, àwọn ajínigbé. Wọn ò lè fi àwọn sọ́jà yẹn lọ flush àwọn yẹn o, ṣùgbọ́n wọ́n lè kó sọ́jà lọ sí ìlú Niger láti lọ fi ran Niger lọ́wọ́. Ṣùgbọ́n ní ìlú tiwọn, ní country tiwọn ní Nàìjíríà, àwọn agbénipa ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Ẹ wò ó, ṣe rí Nàìjíríà yìí, à ń tanra wa ni. Kí ni mo sọ? À ń tanra wa gidi ni, à ń deceive ara wa ni. Àwọn tó tún dìde, àwọn ìjọba ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba yẹn, àwọn ò lè dáàbò bo àwọn ará ìlú o, ṣùgbọ́n àwọn ará ìlú wọ́n tún dìde láti dáàbò bo ara wọn. Irú bàbá wa Olóyè Sunday Igboho tó dìde, ṣe bí nǹkan tí bàbá yẹn náà dìde fún nìyẹn. Míì pé àwọn Fúlàní ń pa àwọn ìran Yorùbá, wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ lọ, wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ lè dáko mọ́. Ṣebí nǹkan tó gbé bàbá yẹn dìde nìyẹn. Nígbà tí bàbá yẹn dìde, kí làwọn Nigerian government tún ṣe? Kí ni wọ́n sọ? Wọ́n fi kú wá Olóyè Sunday Igboho kiri ni. Wọ́n fẹ́ pa bàbá yẹn ni. Elédùmarè ní òfin ẹ̀mí Olóyè Sunday Igboho lé wọn lọ́wọ́. Àwọn Nigerian government, àwọn ò lè dáàbò bo ará ìlú, ṣùgbọ́n àwọn ará ìlú fẹ́ dá, wọ́n ń dáàbò bora wọn. Nigerian government tún sọ fún wọn wípé why tí wọ́n ń dáàbò bora wọn. Ṣẹ́yìn ò mọ̀ wípé nǹkan tí Nigerian government ń sọ fún wa nìyẹn ni? Nígbà tí Olóyè Sunday Igboho dìde, ṣèbó yẹ kí Nigerian government, ṣèbó yẹ kó support wọn ni? Wọn ò support wọn o, wọ́n dá wọn dúró. Wọ́n ń jẹ́ kó máa yé wa wípé bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá yẹn, ó dùn mọ́ wọn nínú. Wọn ò lè kó security kí wọ́n kó lọ síbi tí àwọn Fúlàní agbénipa nínú igbó tán wà kí wọ́n fi flush wọn dànù, ṣùgbọ́n wọ́n lè kó àwọn sọ́jà Nàìjíríà lọ sí Niger. Àbí ilé tí wọ́n ń bàjẹ́, àwọn fẹ́ túnlé onílé ṣe. Ẹ wò ó, ẹ̀yin Nàìjíríà, ẹ máa rọ́jú. Ẹ̀yin náà lẹ́ ń dìbò fún wọn. Ṣe ti understand? Ẹ̀yin lẹ́ ń ṣe kí ni? Ẹ̀yin lẹ́ ń dìbò fún wọn. Tí ìyà bá jẹ yín dáadáa, ẹ máa mọ what to do. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ fi Olóyè Sunday Ìgbòho Òòṣà, ẹ fi bàbá yẹn sílẹ̀. Bàbá yẹn ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Nǹkan tí bàbá yẹn ń jà fún náà láàmì àti ìwọ ń fojú wò là ń fojú rí yìí náà. Ṣèbí torí àwọn Fúlàní ń pa ìran Yorùbá ni. Dọ́là àwọn Fúlàní yẹn dẹ̀ ṣe ń pa ìran Yorùbá lọ. Ẹ wò ó, a ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ ṣé gan, one love.